Ọ̀rọ̀ àwọn olóṣèlú orílẹ̀-èdè yìí a máa dápa mí lẹ́rìn tó bá kèmí nìkan ní kọ̀rọ̀ yàrá. Ohun tí wọ́n fira wọn pé ò tiẹ̀ yé èèyàn, wọn a máa ṣe bí ipá wọn ló yanra wọn. Orílẹ̀-èdè Nàìjíríà láti rí táwọn olóṣèlú sórí ipò tán wà dóye ìdílé. Bí wọ́n ti ṣe ń kúrò lórí ipò kan ọ̀hún, wọn a tún máa múra wọn jù síbẹ̀. Ṣé kí n má tàn yín o? Ìtumọ̀ change change tí wọ́n ti ń lọ ogun látìgbà yìí wá. Àkókò yìí ni mo tó mọ̀ túmọ̀ change ọ̀hún. Ìtumọ̀ rẹ̀ náà sì ni pé tó bá yá fúnra lára wa la ó gbára wa. Ọmọ Nàìjíríà wọ́n sì ti gbọ́n, a ò sí nínú ẹgbẹ́ aláṣẹdànù mọ́. Gbogbo ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá ti ń náyé wa lára, fúnra lára wa la ó change wọn lórí àlééfà. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀, ẹnìkan ò lè láyé gbó, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ àwọn ẹ̀dá rí. Ọmọ tá àti ìbí ń bọ̀ wá sàárẹ̀, kí ló ń tó dé tá a fi wá dolúwo ń kókó? Ọ̀rọ̀ ipò gómìnà lọ́sùn táwọn kan lulẹ̀, ìfẹ́ Elédùmarè ló jẹ́. Bá ààrẹ ni tí ń fapá jánu tó lóun ò ní gbà, òun ò ní gbà, ẹ jẹ́ sọ fún un kí wọ́n lọ po sódà mẹ́bà.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ti lulẹ̀ lọ́sùn, wọ́n sì padà lulẹ̀ lẹ́kọ̀ọ́ àti níbi gbogbo ni, inshallah.
Gómìnà wa Oyètọ́lá, mo gbọ́ pé nú yín ò dùn sésì àbájáde ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé. Mo gbọ́ pé ẹ ní gbogbo agbára tẹ́ ẹ ní ilẹ̀ ó lò láti padà sórí ìjọba. Ẹ gbọ́ ná, ṣé wọ́n ti rí i sí yín ni àbí wọ́n ti sọ pé tẹ́ ẹ bá ṣe gómìnà láwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lórí, ikú lè pa yín? Àlàáníkùá, ìwọ nìkan kọ́ ni gómìnà àkọ́kọ́ tí ó lulẹ̀ tàbí tí ó lọ sáà kan lórí àlééfà. Kí ló wá dé? Bébé èèyàn ni gómìnà Ambode tó gbéjọba kalẹ̀ láì fàjẹ̀gbọ̀n.
Ẹ jẹ́ kí wọ́n lọ fàjẹgbọ́n, bẹ̀bí slang wọn náà ló padà wá rò wọ́n. Wọ́n ti lulẹ̀ bí wọ́n dé court of law, wọ́n padà tún lulẹ̀ náà ni. Àbí wọ́n fẹ́ fi ìbò tẹ̀yí wé inconclusive ìbò tó kọjá nígbà yẹn? Ó jọ ń pọ́wọ́ sì wà ńlẹ̀ ni. Ẹ jẹ́ kí wọ́n lọ wò ó wà, ẹ jẹ́ kí wọ́n lọ lówó wọn. Bàbá wa Gbóyèga Tọ́pẹ́ Balógun ń bọ̀ nílùú Èkó náà tí ó láwọn jẹgúdújẹrá ń bẹ lórí àléfà, àwọn náà ó padà lulẹ̀.
Àmọ̀ràn mi fún gómìnà wa Oyètọ́lá, ògbè fòǹfò lòun ní fati ń bẹ ńlẹ̀ yìí o. Kò sì sẹ́ni tó lè bínú sí gómìnà Oyètọ́lá. Bẹ́bọ́ kúkú ti ṣèwọ̀n tó lè ṣe gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Ẹgbẹ́ tí wọ́n wà làwọn aráàlú ò fẹ́ mọ́. Ẹgbẹ́ afẹbipani, ẹgbẹ́ tí ń pani lẹ́kún ni. Bóyá tẹ́ ẹ bá ta sẹ́gbẹ́ míì, ń ò sì lè sọ. Bóyá àwọn ọmọ Ọ̀ṣun sì lè padà wá yẹ bòmíì wò. Sóhun tó tọ́ ni kábàlẹ̀ bọ̀nà jẹ́ nítorí pé nìkan lulẹ̀. Ẹ gbọ́, kí ni ò tí ẹ ṣẹlẹ̀ rí? Agbọ́pọ̀dìdì sáà 23 lẹ́lọ́gbà láti pẹjọ́ ó jọ mí lójú. Kí lẹ fẹ́ fi wọ́n ṣe? Sówó tó yẹ kí ìpínlẹ̀ Ọ̀ṣun tún nígbẹ́kẹ̀lé lórí lẹ fẹ́ ṣe báṣubàṣu? Sówó tó yẹ kí gómìnà tuntun ó rí nǹkan padà wá dé bá lẹ́yìn tó fẹ́ máa fi fa wàhálà? Wọ́n ní dáńsí sẹ́ni tó láyàn, ẹ dẹ́kun, ẹ fi ilẹ̀ ẹ sì jẹ́ ojú sákùn ní káwá máa sun ni mẹ́bẹ́ nínú rẹ̀ ń dùn ní í jó. Ẹgbọ́n náà, sẹ́ni tẹ́bí ti ń pa látọjọ́ bíi 3 ló lè fetí gbórin kírú wọn ó ta mọ́ra. Inú dídùn ní sàtọ́kùn ijó jíjó o. Ẹni tá a fẹ́ lọ́ba mímọ́ fi fún wa lọ́sùn, káwọn alábòsí ó dẹ̀yìn. Ẹ lè lọ láìkí péèjì mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí ayélujára lẹ́yìn ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹja lọ. Bí sórí Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní. Iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹja lọ ǹsọ́ ń bẹ̀. 08124907988, lẹ́ẹ̀kan sí, 08124907988. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ.
Èmi lọmọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí í sojú alábòsí kàṣàkàṣà.